Hello, hello, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o, gbogbo bí tẹ bá ti ń wò mí. Hey, hey. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo tún kí yín o. Èmi ni mo ṣe sàlámà lẹ́kùn sí gbogbo ẹ̀yin mọ̀túnmùwà, sí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin olówó, ọlọ́lá, ọlọ́rọ̀. Mo wá ṣe àbọrú àbọyè fún gbogbo ẹ̀yin bàbá mi nínú ìṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí èmi Lady K ti ṣe mọ̀ wípé ìṣẹ̀ṣe làgbà. Ẹ máa wò pé kí ló wá fa kíkí tó pọ̀ tó yìí. Ah, eléyìí tí mo gbé wá yẹ ẹ̀yẹ èèyàn ó gbẹnu tán. Àwọn kan máa ń dáṣà kan, wọ́n ní kò ní da fẹ́ni tí ò ní da fún from January to December. Ẹ jọ, ṣé tòótọ́ ni? Ẹ jọ, ṣé tòótọ́ ni? Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ̀ ń wò mí, wọ́n máa ní kò ní da fẹ́ni tí kò ní da fún from January to December. Ṣé tòótọ́ ni? Tó bá jẹ́ tòótọ́, ẹ bá mi máa kọ sí comment section bẹ́ẹ̀ ṣe ń wò mí. Èyí tí mo mú wá fún yín yóò kọjá bẹ́ẹ̀. Látijọ́ tí mo ti dé ayé mi, ẹ gbọ́ mi, látijọ́ tí mo ti dé ayé mi, mi ò tí ì ríro eléyìí lórí gbá èyí tí mo mú wá fún yín. Kódà ìyàwó bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mi ò tí gbọ́ pé màmá gan lọ sọ́jà wọ́n dọ́rú ẹ̀ wò. Àti rógo nílùú Nàìjíríà, àwa mẹ̀kúnnù a ti ṣe kí ni mo pè é, a ti rí ògo ní ìlú Nàìjíríà, àwa mẹ̀kúnnù. Ìyàwó President Bọ́lá Ahmed Tinubu, bàbá màmá Olúrẹ̀mí, àwọn go gbọ́dọ̀ lọ sọ́jà kọ́ làwọn lọ dánwò eléyìí wò. Tó bá tiẹ̀ máa ṣe, wọ́n ṣe secret ni tọ́kílẹ̀sì pé ṣé màmá yẹn lè ṣe ṣá. Ìyá yẹn tí mo mọ̀, ìyá yẹn ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí èmi ti mọ̀ wọ́n for a long time. Ó ti pẹ́ tẹ̀mí tí mo màmá ọgbà yẹn, mi ò ju kúnkúlú báyìí lọ tí mo ti mọ màmá Olúrẹ̀mí Tinubu, aya president wa, ẹ̀mí bàbá, ẹ̀mí bàbá president, bàbá Jàgàbá. Ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n, mi ò jù pín sí ní báyìí lọ. Mi ò rò bí wọ́n jẹ́ dáṣọ ogún ẹ̀ ṣòro. Ẹ̀yin èèyàn, à ń sọ fún yín pé gbogbo àwọn olóṣèlú Nàìjíríà, ó lè, ó lè. Ẹ bá mi ṣí ẹ̀, ó lè ní gbogbo wọn. Mo rí fídíò eléyìí, mo lanú lẹ̀ ni pé hẹ́ẹ̀, wọ́n lè ṣerú fídíò yìí kí wọ́n dẹ̀ tún máa boast. Àbí wọ́n lè ṣe sóyìnbó yẹn? Mi ò gbọ́ òyìnbó ẹ̀dínmú, inú bí mi. Tí inú bá ti ń bí mi, mi ò mọ grammar sọmọ. Kí wọ́n tún máa fakọ sí, kó tún máa bùgá wọn. Let me see you elelele, let me see you elelele, de bùgá wọn, ẹ o bùgá wọn, let me see you de bùgá. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo fẹ́ fi fídíò yìí hàn yín. Ẹ kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi wo fídíò yẹn, ẹ kí n tó wá bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́ sọ ń pa ẹ̀.
Come up, DJ my video.
Video. I am Honorable Mariam Abubakar, the Minister of Enjoyment.
Yes,
you look like it. That is my name.
Look at her fish. She just ordered for a black snapper of 8.5 million naira. Only a Bright Wheels Abuja. Let's go. Have you seen Ola of Lagos? Private jet.
Ẹ jọ̀ọ́, ó shock yín àbí kò shock yín?
Bright Wheels. Which one, bro?
Mo rẹ́rìn olówó, mi ò rẹ́rìn tálíkà, mo rẹ́rìn èèyàn ńlá. Ó shock yín àbí kò shock yín? Nǹkan tẹ wò yìí, fídíò tẹ wò ń sìn, mo sì ń gbé padà bọ̀. Ẹ jẹ́ mu lẹ́sẹsẹ. Ẹ̀yin èèyàn, ṣe mọ iye ẹni tó ti kú sí hospital recent? Kò tí lè ju bí 2 days lọ. Àgbàlá Gabriel, wọ́n gbé ọmọ kan wá. Ọmọ yẹn nídìí just 500,000 láti fi ṣe surgery more than a year. Ọmọ yẹn ò tí ju ọmọ ọdún 3 lọ o. Ẹnu ọmọ yẹn wú tó tó yìí. Wọn ò rí 500,000 láti last year. Iye tó ti ní kọ́ mú wá lọ́sípítù nìyẹn o. Àgbàlá Gabriel, bàbá yẹn kọ́ ló túbọ̀ máa fara fún Àgbàlá Gabriel ṣe. Àti ẹ̀dẹ̀ wá gbọ́ sí mi tí mo, how true is it pé wọ́n ní wọ́n ní help anybody mọ́tò rẹ́ni táwa rán lọ síbẹ̀? Nǹkan tó sọ fún wa nìyẹn. Ọ̀tá àti ìrí bàbá gangan bá sọ̀rọ̀ bẹ́yẹn kọ́ ni mò ń lọ, mò ń bọ̀ wá, mi ì tí ì dé. 500,000 wọn ò rí o. Ọmọ òkú ọ̀run wọn ò rí.
Ibẹ̀ láti rí ẹlòmíì tó ń kú nítorí just ₦100,000. Ìjẹ́jẹ́ mọ̀ pé nílùú Nàìjíríà tèmi, nílùú Nàìjíríà tí èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ wà yìí, tí mo ti ń gapá, tí mo ti ṣe kínní, tí mo ti sọ̀rọ̀ yìí, ẹlòmíì ń kú torí just ₦10,000. Kẹ́ ẹ máa wo bí àwọn people ṣe wà greedy tó, kẹ́ ẹ máa wo bí àwọn people ṣe yẹ ìkà ọ̀dájú èèyàn tó. Ibẹ̀ lèèyàn kan ti lọ sọ́jà tó ti lọ rẹ jẹyọ kan 8.5 million. Tó bá ti jẹja yẹn, kò ní kú mọ́. Ẹ wo adúgbò èrò lórí ẹ̀. Ẹ̀yọ́ ní nà láì nà láì nà láì nà láì yẹn náà lè máa sọ títí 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 tí tó máa fi jẹ gbogbo ògo àwọn ọmọ yín mọ́ oúnjẹ, tó máa fi lo ìgbà yín mọ́ gbà. Ojú kan là láì lè máa jòkó sí ẹ̀ ní báwọn rí náà true nà láì lẹ́lẹ́yìí ní èrò pọ̀ tó tó yìí tí wọ́n ń fídíò ọmọbìnrin yìí tó tún fakọ sí. Ó ní òun ni Minister of Enjoyment. Ah, Minister of Enjoyment. Ó lọ sí ọjà, ó ra ẹja ẹyọ kan ní ₦8.5 million. Ẹ̀dẹ̀lẹ́ lówó ní Nàìjíríà. Fídíò yìí ti wà online báyìí sí, ó ti wà lórí net yìí o. Ẹ bá mi máa share ẹ̀, ẹ̀yin náà bá wa share ẹ̀, jẹ́ ká spread ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n kó owó fún wọn nílùú wa yìí, gbogbo àwọn aláwọ̀ funfun tí wọ́n ń kówó fún wọn, kí wọ́n mọ̀ nǹkan tó ń fowó ṣe, pé ẹja ẹyọ kan 1.8.5 million naira òun ni wọ́n fi owó jẹ. Èèyàn ra ẹja ẹyọ oró kan. Ah, ìyà ti jẹ wá lù yìí, ta ló fẹ́ gbà wá? Àmọ̀nà tètè máa bọ̀ o, àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè bọ̀ o, àmọ̀nà tètè bọ̀. Hey! Nàìjíríà bàjẹ́ o, àmọ̀nà tètè bọ̀. Hey! Nàìjíríà dojúrú o, àmọ̀nà tètè bọ̀. Àfi ká mọ̀nà tètè bọ̀ o, torí èmi tẹ̀ ṣẹ́yìn kò tàtàdé. Mo dúró, mo wọ ẹni tó fẹ́ gbà wá, mi ò tí ì rí, àfi tí Ọlọ́run bá dé, tá a bá gba Yorùbá Nation. Àfi tá a bá ṣe kíni, tí a bá gba Yorùbá Nation. Ọmọbìnrin tó wò sùsù tó lòun ni Minister of Enjoyment, tó ṣọwọ́ bí ọwọ́ pẹ́pẹ́yẹ. Ẹ wo bó ṣe to kámẹ́rà tí, ẹ wo bí wọ́n ṣe ń fídíò ẹ̀ nílé ẹja, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ ń kú sọ́sibítù. Ìran Fúlàní ni o. Ẹ wo àwọn ọmọ ìlú ẹ̀gbọ́n mi bí wọ́n ṣe rí jákujàku. Ẹ lọ sí hospital mi ní ilẹ̀ àwọn Fúlàní yẹn, nílùú àwọn Fúlàní yẹn, wọ́n ń kú ṣeré ní hospital ní nítorí wọn ò rí owó treatment, nítorí wọn ò ṣe kí ni, wọn ò rí owó treatment. Ibẹ̀ lèèyàn kan ti wá fi akọ sí, tó ṣọwọ́ bí ọwọ́ pẹ́pẹ́yẹ, tó ní òun ni Minister of Enjoyment, tó lọ ra ẹja ẹyọ kan ní ₦8.5 million. Ẹ̀yin dẹ̀ jòkó síbẹ̀, ń bá wọn sọ pé náà láì irọ́ ni, irọ́ ni ní Naija News gbé. Ẹ tí mọ̀ kankan, ẹ tí ṣe kí ni, ẹ tí mọ̀ kankan. Ẹ lọ sórí Naija News for today, ẹ máa bá ń bẹ̀. Ẹ máa ṣe kí ni mo pè, ẹ máa bá fídíò yìí bẹ̀. Ẹ wọ ẹni tó ń tẹja gan, inú ẹ̀ dùn, ó tún gara, ó gbẹnu sókè, ó ní kẹ́ wò ó, 8.5 million ni wọ́n dárúkọ, bíi 850,000, níbi tẹ́yìn ò tí ì rówó ra Titus. Ẹ tí ì rówó ra Titus kílò kan ò, 2,500 tẹ́lẹ̀, 2,000 lára kúrúkẹrẹ, ó di two two. Tẹ́fẹ́ wá fẹ́ rà á sí, ó ti di two five. Èmi ò lè ṣàdúgbò tí àdúgbò tèmi lèmi sọ o. Ẹja Titus di kílò kan 2,500. Ẹlòmíì ò tí ì rówó rà o. Ìfúnpá OPC, ṣé mẹja tó ń pè ní ìfúnpá OPC? Ẹja panla òṣùká ègùn. Ẹja yẹn nickname méjì ló ní panla yẹn. Ìzáìdà kẹ́ pè ní òṣùká ègùn àbí kẹ́ pè ní ìfúnpá OPC. Ẹja yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ń jẹ nísà. Àwọn ẹlòmíì kò rówó rẹ ẹja yẹn. Àṣàmọ́ eegun tí ò lẹ́ran mọ́ lára, tí alápatà gan ti yọ gbogbo ẹran tó wà ní body ẹ̀ sọnù, tó wá kó àṣàmọ́ yẹn sórí gbá pé in case àwọn tó bá ní ajá lé, tí wọ́n bá fẹ́ sè fún ajá wọn, kí wọ́n lè wá ra egungun ẹ bọ́gọ́ kọ́ wàrà fún ajá kájá rí oúnjẹ tí wọ́n lé sórí gbá. Òun lẹlòmíín rà tó fi ṣe lálásèpọ̀. Tó bá dọ́jà, àfakọ́ sí arọ kẹ̀kẹ̀kẹ̀.
Wọ́n á rò bá já ló wà rà fún, kì í ṣáájá. Nǹkan tóun àti family ẹ̀ máa jẹ nìyẹn, ká ṣáà rí nǹkan pọ́nlá. Ibẹ̀ lèèyàn kan ti lọ ra ẹja ẹyọ kan ní ₦8.5 million tó tún bá yín gbé sórí afẹ́fẹ́. Ẹ rí pé tiyín ti wá bá yín ní Nàìjíríà. Ẹ jẹ́ bá mi share program yìí, ẹ bá mi jùwọ́ gbòòrò ayé, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kó rìn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Awareness mi tún lélẹ̀. Ẹ jẹ́ ká create awareness. Wọ́n ti finish ayé wa Nàìjíríà yìí. Àwọn olóṣèlú Nàìjíríà, ẹ máa gbọ́ ẹ minister of kíní kan, minister of kíní kan, minister of kíní kan. Gbogbo minister minister yìí, wọ́n fi ń kówó jẹ ni, wọ́n fi ń kówó jẹ, wọ́n fi ṣàánú mẹ̀kú, wọ́n fi fìyà jẹ mẹ̀kúnnù ni. Minister of health go ṣàánú mẹ̀kúnnù, kò ṣàánú aláàárẹ̀. Wọ́n á ní ẹ lọ mówó wá ní tẹ́ bá dé hospital. Kò sówó, kò sóògùn, kò sí kíni, kò sí owó, kò sí oògùn, kò sí owó, kò sí ìtọ́jú. Ọdẹ lọ sọ́jà, ó tún fakọ sí. Ẹ bá tún fídíò yẹn wò lẹ́ẹ̀kan sí. Fídíò yẹn ó bá dì gan, ó lẹ́tìkẹ́. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè. Ẹ imagine.
That wants the money. Come up, DJ
What the video?
Video.
Video. I am Honorable Mariam Abubakar, the Minister of Enjoyment.
Yes, you look like it.
That is my name.
Look at her fish. She just ordered for a black snapper of 8.5 million naira. Only at Bright Goods, Abuja. Let's go. Have you seen a lot of Lagos? Private jet.
Òun lẹ ti rí yẹn o.
Bright Goods.
Ó jẹ́ na lie, ó jẹ́ na true. Ṣé kò yẹ kẹ́ sọjí? Gbogbo ẹ̀yin oní na lie, a máa ráwọn tó máa bọ́ta, àbáwọn tó máa drop àwọn ọmọ ẹrú, àwọn tó jẹ́ pé inú ìyà ló máa kú sí, àwọn tó jẹ́ pé bọ́ ṣe wà yẹn, wọ́n ti bá òṣì àti ìyà, wọ́n ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. Wọ́n máa kọ́ sí comment section fún mi o wípé àìṣe láì ṣe láì, but kó tó sọ pé ṣe láì, lọ sórí Naija News for today, wàá bá ń bẹ̀ online, 8.5 million ẹja kan. And she is proud, she is bold enough to come outside láti sọ fún yín pé òun rẹ̀ jẹ́ yọ̀kan 8.5 million. Ìbẹ̀dẹ̀lẹ̀ yín ò lè bold kẹ́ jáde tán wípé sẹ́yìn wọn yóò jìyà mọ́, ẹ fẹ́ bọ́ lóko ẹrú, ẹ fẹ́ kú ni. Èmi wàláì tàláì máa sọ fact fún yín. Ẹnu ẹlẹ́wà yẹn, ṣé bá ti sọ fún yín, ẹlẹ́ni gbọ́, ọ̀tẹ̀lẹ̀ ń dì, ìjà ìsìnlẹ̀ ń jà. Ẹ wò ó, lórí social media náà ló máa tún bá wa gbé wá gbà ìtàtà wọn máa ra ẹjẹ ẹyọ kan 100 million. Wọ́n á ra ẹjẹ ẹyọ kan 100 million, wọ́n á jẹ ayé yín mọ́ ẹja, wọ́n á jẹ ògo yín mẹ́ja, ẹ̀yìn á máa rùn pa ń bẹ̀. Ẹ wá ayé lóde, ẹja ẹyọ kan níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kú sí hospital, níbi tí ebi ti ń pa àwọn èèyàn káàkiri, níbi tí àwọn èèyàn ti ń sáré lé mọ́tò nítorí palliative, nítorí palliative. Ẹlòmíì àsáré lé mọ́tò, aṣubú, àṣẹ̀ṣe, kò tún ní rí gbà. Ẹlòmíì, nǹkan burúkú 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 ló tẹ̀ ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. Ẹjọ́ 8.5 million ẹ, tó bá lọ sí community kan, tó bá lọ fi já bag of rice, bag of rice this is 52,000. Ṣé mọye bag of rice tí 8.5 million yẹn máa rà? Ẹ kọ sí comment section fún mi, mo fẹ́ rí. Ha yé, Olúwa ò, kí ni ń dùn mí? Ẹ bá mi kọ sí comment section, 8.5 million tí woman yìí lọ fi ra ẹja ẹyọ kan, tó lòun ní minister of enjoyment. Enjoyment wo ló wà nínú ayé wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún yan minister lé lórí? Ìgbádùn wo là ń rí ní Nàìjíríà tá tún ní minister of enjoyment, nígbà tó yẹ ká ní minister of sufferness, kóun náà máa bá wa sunkún kiri títì, kó máa wà kísà kiri títì? Ó wá ń post minister of enjoyment. Enjoyment wo ló wà nínú ayé yín ní Nàìjíríà? Ẹ tí rí nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Yorùbá nation, the only solution, the only solution. Tí ó bá kó 8.5 million yẹn, tó bá lọ fi já rice sí community kan wípé kó máa jẹ́, ó sure fún mi, ìwọ̀n oṣù kan wọ̀ ní mebi mọ́ ní community yẹn. Ní ẹja tóun máa jókòó lẹ́ẹ̀kan náà, bó ṣe wà yìí, kíní kan tó ń ṣàyà gbígbẹ yìí o, tẹ́ ẹ̀ ń wò yìí o, kò lè jẹ́ ju maybe ìgé kan, ìgé kan náà tiẹ̀ ní ṣó lè jẹ́ tán ṣá. Tó bá jẹ́ somebody like me, quarter ló máa jẹ. Tó bá ti gé báyìí, á jẹ quarter, quarter ló máa jẹ, quarter ló máa jẹ. Ẹ wáyé yín lóde, à ń bá yín sọ, ẹlẹ́ni gbọ́. Wọ́n yan minister of Ìgbádùn fún yín. Ẹ sọ fún yín wípé ìkorò ló wà ní ayé yín Nàìjíríà, ìpọ́njú lẹ̀ ńlá kọjá. Minister of ìpọ́njú lẹ fẹ́, ẹ fẹ́ minister of enjoyment. What are we enjoying in Nigeria? Are we enjoying the lights? Are we enjoying the road? Are we enjoying a hospital? Are we enjoying work? Are we enjoying food? Are we enjoying money? What are the things that we are enjoying in this country? I want to know. Please help me to pass this message. Let it go viral. What are we enjoying in this country? I want to know. We are lack of light, lack of food, lack of money, lack of road, lack of education, lack of gbogbo nǹkan láwa, lack of àlàáfíà, lack of atẹ́gùn àlàáfíà. We are lack of it in this country. Ọ̀dẹ̀ yan minister of enjoyment. Ṣe tí wọ́n ju ayé lóde? Anyway, ẹ bá mi share, ẹ sọ fún wọn wípé Lady K Ìfẹ́ Olúwa sọ wípé Yorùbá Nation la fẹ́. We don't want minister of olè, minister of àfẹ̀mí àfẹ̀mí, kówó jẹ, kówó jẹ, kówó jẹ tí wọ́n yàn fún wa yìí, minister tó gbọ́jà lọ. How many, ẹ bá mi bí madam minister of enjoyment pé how many women have you empowered in your community? This is my question to you. My name is Lady K Ifeoluwa Show. My full name, you all know my full name now. Google it, you will see it there. Ṣe bẹ́ẹ̀ tí wọ́n mi lọ jẹ̀ wá kò jiná rí. Google my full name. My question to you: how many women have you empowered in your community? We want to know. How many women ni wọ́n ń jẹ fàájì tí wọ́n ń gbádùn under you, tí wọ́n ṣe fàájì? How many widow ni wọ́n gbègbè ayé àlàáfíà? How many widow are you helping in your community in this Nigeria? Because you call yourself a minister of enjoyment. How many widow is enjoying under you? No, no, no. F no. And you have the guts to come outside. You have the power. You can bold of it that you are the minister of enjoyment. Are you not ashamed of yourself? You should be ashamed of yourself. There are many women outside there crying for food. Some are dying because of just 1,000, 2,000, 10,000 naira. And you are going out to spend the money. Look at the way people were hailing you. Look at the way people were shouting on you at the market, and you were happy. You are not ashamed of yourself. Madam, go and find something else to do. We don't need you now in Nigeria. You are a thief, criminal. Ẹ̀yin ìyá yìí, bàbá, inú bí mi tán. Tínú bá ti bí mi, mi ò ń gbóyìnbó mọ́. Tínú bá ti ń bí mi, màá máa fọ́ gbogbo ẹ̀ papọ̀ ni. Ẹ bá wa ṣe òun la tún gbé wá fún yín yìí o. Ohun tó jú rí rèé o. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèní. Tó bá níta lọ́tún mẹ́lẹ̀ wá, sọ fún wọn pé Lady K Ìfẹ́ Olúwa ṣe ni. I fear nobody. I only fear God, and I will keep on standing for the truth. I will continue to speak for the voiceless. I will continue to speak for them. I will never bow until táwọn èèyàn bá tó gbègbè ayé àlàáfíà, until we get our own nation. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá a tà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo wọn sì ṣe kí ni, ó wà lórí igbá. Ẹ má fowó jẹja 8.5 million o. Ẹ ra cream tó dáa sí body yín, kẹ́ tún skin yín ṣe. Ọṣẹ ní tẹ́lẹ̀ má fi wẹ̀ tí ò gara púpọ̀, kò ná yín lówó púpọ̀. Ẹ̀yin tẹ́ bá rówó rọṣẹ, tẹ́ bá rówó ra cream, rẹ́gí ló ṣe. Skin yín máa máa fresh síbẹ̀ ni. Ẹ gbọ́ mi, skin yín máa máa ṣe kí ni, ó máa máa fresh síbẹ̀ ni. Ẹ rówó rọṣẹ, ẹ rówó ra cream, dédé ara yín ló ṣe. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá rówó ra cream náà, lágbára olówó ní wọ́n yín o. Ẹ ní wọ́wọ́ tí o, ẹ ní mọ̀ ṣe, ẹ ní mọ̀ ìyá, ẹ ní fìpọ́njú lólé ayé, ẹ ní fìdààmú àti wàhálà lólé ayé lágbára lọ. Ibi tẹ́gbẹ́ yín bá ti náwó, ẹ̀ ní bá wọn lójú níbẹ̀. Kì í ṣe nǹkan dùnú ni kéèyàn lọ sọ́jà kó má lè rẹja ₦2,500 jẹ. Nǹkan burúkú gbà mí. Ṣèbéyàn kan ló kó ₦8.5 million tó lọ́ọ́ fi rẹ jẹ ẹyọ kan yìí. Lágbára Ọlọ́run, àwọn ò ní bá wọn ṣẹrú owó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, WhatsApp number mi ó wà nísàlẹ̀. Ẹ patronize mi, ẹ bá mi rajà o. Ìlú UK ni wọ́n ti ń ṣe o, tí wọ́n ti ń kó wá sílùú. Kò sílùú tẹ́ fẹ́ ṣe kí ni tẹ̀tí nídìí ẹ̀ tí wọ́n ní báyìí send ẹ̀ sí. Bákan náà ní iléeṣẹ́ tí Health Natural Herbal, fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo àgúnmu high blood pressure, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yóò bá le dáadáa, tẹ́ lè dóbò dáadáa, ẹ̀yin tó bá dẹ̀ tún jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ló ń yọ yín lẹ́nu, ẹ pè WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ tí Health Natural Herbal. A tún máa fi ayọ̀ àti ìdùnnú pàdé. Ẹ fún wa ní sticker. Sticker wà nísàlẹ̀ comment section, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀.
Ẹ ṣeun gan, ẹran ministry tèmi náà lọ́wọ́. Àwọn ò lè jalè, àwọn ò ní jalè ń tiwa, à ní jalè. Ẹ kò dẹ̀ sí iye tó lè fi rà wá, owó ò lè rà wá bá ṣe wà. A máa wá ní a máa sọ òótọ́, òótọ́ làmì gbé dání, òótọ́ náà dẹ̀ ni màá máa sọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi share, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin bàbá yìí, màmá tẹ wo program yìí, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi share fún gbogbo contact yín lórí WhatsApp yín, ẹ bá mi share sí orí timeline yín lórí Facebook, ẹ bá mi jù ú fún gbogbo àwọn tó wà nínú contact yín lórí WhatsApp, ẹ bá mi jù ú fún gbogbo wọn. Ojú òní tiwa, àjọ ṣàṣeyè, àjọ ṣàṣeyege. Bye for now.